Mo fẹ́ gbàdúrà fún La Marraine. Àdúrà náà ni gbogbo òye àti gbogbo ìmọ̀ yóò wà lọ́pọlọ fún kò ní tẹ́ o.
Ọ̀dọ́mọdé kékeré yìí ló fi àdúrà ńláńlá fi jíǹkí gbogbo ènìyàn, ní pàtàkì Madam Ojo Amel, ọmọ bíbí Àpásónù, tí ń ṣe ìyálàjẹ́ ìlú Ìpòbẹ́, eléyìí tí ó ṣe àgbékalẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ẹrú ẹ̀ ayẹyẹ ọdún tó ń bá àwọn ọmọ aláìlóbìí àti àwọn aláìbọ̀ra ṣe ní gbogbo ọdọọdún. Gbàgede iléeṣẹ́ Sun Social láti ìlú Ìpòbẹ́ ló gba àlejò ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí ó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà láti bá wọn kópa. Lásìkò tó ń sọ̀rọ̀, CPS, ìyẹn ọ̀gá àgbà tí ó ń darí ojúlé iṣẹ́ ọ̀hún, ló ṣe lálàyé lójúgbòrò àwọn èèyàn ìpè ọpẹ́ ńláńlá ló yẹ kí a dá lọ́wọ́ arábìnrin Amel Àpásọ́nù tí ń ṣe aya Òjó, ìyẹn ìyálàjẹ́ ìlú Ìpòbẹ́, pẹ̀lú bó ṣe gbà láti jẹ́ ìyá ọjọ́ náà fún gbogbo àwọn ọmọ tó wà ní ìkàlẹ̀, tó sì ṣètò ẹ̀bùn ọlọ́kọ̀ọ̀jọ̀kan fún gbogbo wọn. Lẹ́yìn tí wọ́n ti pín fìlà fún oníkálukú tó wà ní ìkàlẹ̀ láwọn ìwé kéékèèké ọ̀hún ni wọ́n ti wá farabalẹ̀ láti ṣe àwọn eré ọlọ́kọ̀ọ̀jọ̀kan, níbi tí a ti rí àwọn ọmọ aláìlóbìí láti ilé ìwé tí wọ́n porúkọ ẹ̀ ní Champ des Oiseaux tó wà ní ọ̀nà Àkùọ̀ ìlú Ìpòbẹ́, tí wọ́n fi àríyá ọlọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n fi wọlé ságbo ọ̀hún. Lásìkò tó ń bá àwọn ọmọ yìí sọ̀rọ̀, arábìnrin Amel aya Òjó lo àsìkò ọ̀hún láti sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ wọ̀nyí pé kí wọ́n túbọ̀ tẹ̀síwájú, nítorí kò yẹ fún wọn láti gbé sọ́kàn wípé àwọn kò lóbìí àbí àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ń bẹ̀ ló ń kà, gẹ́gẹ́ bí Clement Kúṣadé Adéyẹmí tí í ṣe Báṣọ̀run ìlú Ìpòbẹ́ àti gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ló yọjú síbi ayẹyẹ náà. Ẹ̀tọ́ ni kò yọ wá pé ohun jíjẹ àti mímu lárábìnrin ọ̀hún tó ṣètò ẹ̀ fáwọn tó wà níléèwé aláìlóbìí tó wà nílùú Ìpòbẹ́. Arábìnrin Amel Àpásónù wà láǹfààní láti bá aṣojúkọ̀ròyìn wa sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé ọ̀rọ̀ tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbòǹgbò wa.
Ìdùnnú ńlá ni máa ń jẹ́ fún mi, ayọ̀ ńlá ni máa ń jẹ́ fún mi láti gbé pẹ̀lú àwọn ọmọ tí àwọn òbí wọn tètè lọ jẹ́ Ọlọ́run lépè, pẹ̀lú àwọn ọmọ tí ó kù díẹ̀ káàtó lára. Máa wù mí ń ṣọdún Kérésìmesì pẹ̀lú wọn, ń gbé pẹ̀lú wọn, ká jẹun pọ̀, ká jọ yàyọ̀ pọ̀, nítorí àwọn kò ní àwọn òbí tó lè ṣe ayẹyẹ wọn yẹn pẹ̀lú wọn. Wọ́n sì yàtọ̀ fún àwọn ọmọ tó kù, gbogbo wọn dùá kan náà ni ó ní. À ń bẹ Ọlọ́run kó máa fún wa ní agbára, nítorí agbára tiwa náà kọ́ ni, agbára Ọlọ́run ni.
Lákòótán, olóyè Clement Kúṣadé Adéyẹmí tó wà ń bẹ̀ gba ọ̀rọ̀ sọ láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní ìkàlẹ̀, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti àgbàlagbà, pẹ̀lú bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn tó pọ̀ fún ìyàwó náà láti lè rí ètò ọ̀hún gbé kalẹ̀. Nínú ilé yìí tí ìyálájẹ́ ìlú Ìpòbẹ́, arábìnrin Òjó Amẹ́là, ọmọ bíbí Àpásónù, ti sọ wípé òun ò ní kùnà láti máa ṣerú eléyìí fáwọn ọmọ kéékèèké kí wọ́n lè bá wà nínú ayọ̀ àti ìdùnnú pẹ̀lú àlàáfíà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ̀ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.